Ẹ̀yin Mùsùlùmí, Ànábì wa pa wá láwọn àṣẹ kan, ṣáà ń tẹ̀lé àwọn àṣẹ yìí tòótọ́? Tó bá yẹ pé tòótọ́ la nífẹ̀ẹ́ rẹ̀, á máa tẹ̀lé. Àkọ́kọ́, ìwọ ọkọ, ó ń ṣe ńlá pa ọ́ láṣẹ kó ṣe déédéé, kó ṣe dáadáa síyàwó rẹ̀. Ìwọ ìyàwó, ó ń ṣe ńlá pa ọ́ láṣẹ kó máa kírun wákàtí 5, kó máa gbàwẹ̀ inú Rọmọdọ́nà, kó sì máa tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀, kó sì ṣọ́ abẹ́ rẹ̀, kó má ṣe ṣìnà. Ṣé báyìí náà lórí lọ́dọ̀ àwọn obìnrin wa? Bó bá yẹ pé bẹ́ẹ̀ lórí, ẹ kú oríire. Àmọ́ tó bá yẹ pé dàkejì ní, ẹ lọ yíwà padà, kọ́lọ́run bó tún gbogbo wa ṣe. Ẹ̀yin Mùsùlùmí, nínú táàfì mọ̀ pa nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni ká máa ṣàdúà fún gbogbo ìgbà. Ọlọ́run bá àlékè ọlá pa wá láṣẹ nínú Suratul Ahzab ká máa ṣàdúà fún ṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní òun Ọlọ́run ọba, òun ń ṣe àsàlátù fún Ànábì sallallahu alayhi wa sallam. Àwọn màláíkà, àwọn náà ń ṣe àsàlátù fún Ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin náà ṣe àsàlátù fún Ànábì, kẹ́ sì tọrọ àlàáfíà fún. Kí wá ní túmọ̀ àsàlátù tọ́lọ́run bá ń ṣe fún Ànábì sallallahu alaihi wasallam? Òun náà ní pé Ọlọ́run ọba ń rọ̀jò ìkẹ́ rẹ̀ lórí Ànábì sallallahu alaihi wasallam. Kí ni túmọ̀ àsàlátù táwọn màláíkà ń ṣe fún Ànábì sallallahu alaihi wasallam? Òun náà nípa àwọn màláíkà ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ fún ṣẹlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí wá ní túmọ̀ àsàlátù táwa ń ṣe? Òun náà nípa ń ṣàdúrà fún Ànábì.